Ẹ̀yin tí ẹ bá mọ Mọ́rkàsì dáadáa, tí ẹ bá mọ ìgbà tí bàbá wà láyé, àwọn ìyàwó wọn ni bàbá ní kó máa dáná.
Tọ́jú àwọn ìyá wa.
Tọ́jú àwọn ìyá wa tá a máa ń lọ ra oúnjẹ lọ́dọ̀ wọn tó bá dàsìkò tá a jẹun. Nítorí pé bàbá máa mọ̀ gbé oúnjẹ yẹn fáwọn aráàta tí wọn mọ̀ rí, kó máa fi nǹkan sínú oúnjẹ fún àwọn ọmọ, kó má pa àwọn ọmọ ọlọmọ sáwọn lọ́rùn.
Asalaamu alaykum wa rahmatulahi wa barakatu. Mo kí gbogbo ẹ̀yin ọmọ ìyá wa. Èyí ni ìtàn abala kejì nípa ìtàn Sheikh Adam Abdullahi Al-Ilori. Ẹ máa bá wa ká lọ. Ẹ sì má gbàgbé láti subscribe sí orí channel wa. Ẹ máa bá wa ká lọ.
Àwọn kankan ṣẹlẹ̀ tó jẹ́ ìṣẹ̀lẹ̀ mẹ́ta tó ṣe pé èmi àti bàbá ní interaction tó yá sí pé a fi mọ̀ pé Sheikh Adam àfa dáadáa ni, bàbá dáadáa. So ọ̀kan náà àwọn ìyàwó wọn, nígbà tí wọ́n dẹ̀ bàbá máa ń pín kíní ẹ̀ fún wọn every week, bàtọ́ wá kan ọ̀kan náà àwọn ìyàwó wọn tí mi ò ní dárúkọ wọn lásìkò ìbọ̀tẹ̀ kọ́ wà bẹ́ẹ̀ ni la ṣe fẹ́ sọ. Ṣé wàá rọ ọmọ kan, ó ṣẹ̀ṣẹ̀ dé, ọwọ́ ọ̀sẹ̀ ọdún kejì tó lé wọn Mọ́rkàsì, òun náà wá tó rà máa ń tó ra oúnjẹ ni.
La ilaha illallah.
Ibi tó ọmọ yẹn ti ń sọ pé ọkàn tòun, ẹnìkan wá látàyè tó sáré wá bọ́ síwájú ẹ̀, ọwọ́ wípé ohun tóun ti tò tipẹ́, ọba yọ ọmọ yẹn sẹ́gbẹ̀ẹ́ kan, lọ́ba fi súnmọ́ wájú. So ibi tí ń sọ pé ẹ̀ta tèmi, ẹ̀ta tèmi, abọ́ rẹ̀ wá sẹ̀sì bá ìyá wa lórí tó ń ta oúnjẹ fún wa. So ìyá wa náà wá gba abọ́ yẹn, wọ́n wá fi na ọmọ yẹn pé ah, kí tó kí ní kan lójú ṣe bọ́ sábà wọn kan.
Bàbá pọ̀ fa.
Èèyàn sọ pé ah ah ah, ọba bọ́ na ìyàwó mùdírù mẹ́ka, ìyàwó síkádà. So wọ́n bá sáà dá oúnjẹ títà dúró. Ọ̀kan náà àwọn àfáà wa Markaz, àwọn bíi méjì sí mẹ́ta mi ń dárúkọ, wọ́n sà kó case yẹn wá, àwọn ló ti mọ rántí báyìí. Wọ́n bá kó case yẹn wájú Sheikh Adam, èmi náà tẹ̀lé, mo fẹ́ omi tọ́rọ̀ yọ já sí. So bàbá bá ní kí ló dé, wọ́n ti fẹ́ sàlùwàlá ni wọ́n bá rojọ́ fún wọn wípé ọmọ yìí ló fa bọ́ gbá ìyá wa lórí. Bí àfa Markaz yẹn ṣe present case yẹn ni bàbá ní ó fa bọ́ gbá ìyàwó mi lórí. Kí ni ìyàwó mi ṣe?
Sheikh Adam.
Wàláhì tàláhì. So ìyàwó wọn náà wà bẹ́ẹ̀ o. Bàbá wa ní tó ọmọ wo ni ẹ wá fẹ́ jọ ẹ̀sùn ọmọ ọmọ yìí ni. Bàbá bá ní tó wọ ọmọ rojọ́, kí ló ṣẹlẹ̀? Lọmọ bá sọ gbogbo ọ̀rọ̀ tí mo sọ yẹn kí n fi lè cut time. So bàbá wa ní tó ṣé lóòótọ́ ló gba abọ́ lọ́wọ́ ẹ̀ tó fi gbá lórí? Wọn níbẹ̀, ṣùgbọ́n òun ló kọ́kọ́ fi abọ́ gbá àwọn. Bàbá wa ní sọ ọgbọ́n tó ló ṣèṣì, ṣé ọmọ yóò wá mọ̀ máa fa abọ́ gbá tó sì mọ̀ pé ìyàwó mi lọ́dún ló sì wá kéwù?
La ilaha illallah. La ilaha illallah. Ah ah.
Bàbá wa ní ṣé mo ní kó máa wá fi abọ́ gbá àwọn ọmọ lórí níbí yìí ni àbí kó wá ta oúnjẹ fún wa? Bàbá wa ní tó kí ni ẹ bá dáadáa òun kó wá, ṣé kí wá máa bá ọmọ yìí wí fún ìyàwó mi ní ẹsẹ̀ wá kó case yìí wá?
Rasulullah al-Allama.
Ẹ já wo ẹ wo Hisan.
La ilaha illallah.
Àdá fún yín. Ọ̀kanu tó sojú mi báyìí. Ẹlẹ́ẹ̀kejì, tíra yìí, nígbà tí mo bẹ̀rẹ̀ sí ṣe díẹ̀ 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 díẹ̀, torí kì í ṣe pé bóyá ọdún kan, ọdún 2 mo fi kọ́, mo ṣe wàhálà pọ̀ lórí ẹ̀ díẹ̀ díẹ̀. Ṣé wàá rí nígbà tí mo wà Amẹ́ríkà, ọ̀pọ̀lọpọ̀ tíra tó ń kọ́ wa ni mo máa ń ra notebook special fún.
Bàbá pọ̀ fa.
Tí n bá ti rí ìwé kan báyìí, tíra kan, màá sà máa yọ àwọn àfọwọ́n tó bá wà ń bẹ̀, torí ṣe mọ̀ pé sọ́rùfù iṣẹ́ ká máa wọn fíìlì kankan ni. Tíra tó wà tí bàbá fi ń kọ́ wa ní orin ní tí bàbá ṣe tí wọ́n fi kọ́ orin ní Markaz ní ọdún ẹlẹ́kẹta. Bẹ́ẹ̀ni, mo bá rí orin kan bẹ́ẹ̀ ibi tí wọ́n sọ pé wàmínà baliyati khitabun man la yẹ̀rì awi. Mo wá rí yẹ̀rì awi yẹn, mo mọ̀ pé mùdọ́rì ni. Mo wá mọ̀ pé mọ́ọ̀dì rẹ̀ èrè àwà ni ó wà. Mo wá ń wo wázínù wo ló lè wọ̀ nínú àwọn àwùzánù 35 tí Lárúbá gbé kalẹ̀ fún wa pé òun láàmú fi wọn gbogbo fíìlì, gbogbo ìwọ gbogbo ẹ̀kọ́ wọ́. Gbogbo àfa Markaz pátá ni mo bi, àtẹ̀ntí kọ́ wa sọ́rùfù, àtẹ̀ntí ọ̀kọ́ wa sọ́rùfù. So tí wọ́n bá ti mú èsì kan wá, máa nínú kọ̀ wọ́ ọbẹ̀ yẹn, because èmi náà ti gbé wọbẹ̀, kọ̀ wọbẹ̀ lọ́jọ́ mọ́ bí èmi sì wà lọ́mọ kéwú. Bí ní sìkẹ́ kan fẹ́ sọ fún wa yí pé gbà náà ẹ̀ kàtàbà yẹ̀kìtúbù ó lè ṣiṣẹ́ lọ́dọ̀ fàálà yẹ̀fọ́ álù tí ó sì lè ṣiṣẹ́ ń bẹ̀. So wọ́n á wá ní kí n má worry, tó bá di bí ọ̀túnla, kálukú sáà ń wá kíní. Mo bí Gàmáwí, bí ọjọ́ 2 ni Gàmáwí fi ń tú gbogbo tíra sọ́ọ̀bù tí wọ́n ní tí wọ́n wá kíní wọn rí.
La ilaha illallah. La ilaha illallah. Ah
Ètò yìí náà wà ní ọgbàjọ́ làwọn náà mà gbogbo wọn pátápátá. So Gàmáwí wá ní tó wà bẹ́ẹ̀ ni pé á lọ bí Sheikh Ádámù ni bàbá tọkọ wá kéwù nù. Wọ́n bá lọ bí bàbá ọmọ kan máa ń bẹ tí wàhálà rẹ̀ pọ̀ pa fíìlì sọ́ọ̀fù kankan.
La ilaha illallah.
So ó bí wá nípa fíìlì kan tó yá sí pé àwọn wáṣọ tá à ń gbé wọ̀, àwa náà rí pé kìíní ọ̀wọ́ bẹ̀. So ẹ dákun, tẹ bá lè ṣe sí. So bàbá ní tó bọlọmọ náà wà lọ́wọ́ kíláàsì lọ́wọ́ báyìí, tó wàá bí tó bá ti dé kíláàsì rẹ̀ kókó ní kọ́ mọ̀ bọ̀. So a dẹ̀ wà ní Tàwùjí ẹlẹ́ẹ̀kejì, àwà ní ẹlẹ́ẹ̀kẹta, àwà ní ẹlẹ́ẹ̀kẹta.
Bàbá pọ̀ fa.
So bí iṣẹ́ Gàmáwí ṣe wọ kíláàsì báyìí, wọ́n ní tọ̀ bàbá ní ọwá, wọ́n wà bí tó máa ń jókòó mẹ́wọ̀n, tó bá ti lọ ní kó mú mọ́tò rẹ̀ dání o kàkà. So mo bá dọ̀dọ̀ bàbá, mo bá sàsálámà sí wọn kankan, wọ́n bá ní tó wọ́n ní gbọ́ gbọ́ fìlí wo lọ wá tó rí tí o rí wá sínú rẹ̀. So mo bá ní tíra yìí náà ni tíra mọ́tò àtẹ kọ́ wa nígbà táwa ní sáyẹ́sà àdájú ní kankan. Wọ́n bá ní tó, mo bá yọ tíra yìí jáde, mo bá síbẹ̀, mo ní orin yẹn ni bàbá bá gbà lọ́wọ́ mi. Wọ́n bá wo báyìí, wọ́n wo, èmi náà mo ti kọ́ tíra yìí, ìrì àwà. Mo ní bẹ́ẹ̀ ni, ìrì àwà, ìrì àwà. So ọ̀ wá rí ibi kankan tọwọ́, ó sì ti gbé lọ àwọn mulhaqat. Mo ní wà láìkọ̀ wọ̀ bẹ̀. Bàbá ní tọ̀ ọ̀dà ẹ̀ ǹta tọ́ bẹ̀ máa lọ, àwà nǹkan ṣe sí. Barakallahu fik, barakallahu fik, barakallahu fik. Wọ́n bá ní máa lọ. So bàtọ́ wá díjọ́ kẹta, wọ́n wá sọ fún Gàmọ́ wípé tó bá ti wá sí kíláàsì wa, so ajá sí wípé aríwá sínú kan sínú nínú Markaz.
La ilaha La ilaha
Gbogbo àwùzánù 35 tí lábáwá láwọn gbé kalẹ̀ láti ọjọ́ tí wọ́n ti gbé sọ́rùfù lẹ̀, 35 tí wọ́n ní náà rè kò jù báyìí lọ. Ajẹ́pá àrí kan sínú ọgbà nu yóò wá jẹ́ 36. Bàbá ní kí wọ́n lọ rọ ìfọ̀ àlà sódà kiri àwọn àyàn lè ráyè jókòó síbì kan.
La ilaha illallah.
Mo sọ̀rọ̀ rẹ̀ nínú tíra yìí.
Allahu akbar kabira.
La ilaha illallah.
So ó di méjì.
Lára Sheikh Adam.
Ọ̀láì tàláì rahimahullah.
Wọ́n tàbí kọ́ bẹ̀ ni wípé wọn ò bínú sí yín.
Wàláì.
Wọ́n tún fi mímọ̀, wọ́n tún fi kọ́ yín sí.
Wàláì bíláì. Bẹ́ẹ̀ ni. Wàláì. So that's wọ́n sọ̀rọ̀ problem yìí mà fún wa pé because ẹ mọ̀ pé tí bàbá ọba ní ká rọ wá sínú fún a sì wà lórí pé kíbo láwà fi há báyìí.
Bàbá pọ̀ fa.
Wàláì tá à ní mọ̀ because ọ̀wọ̀n kankan 35 tó gbé kalẹ̀ láti yọ tó ti gbé sọ́rọ̀ fún lẹ̀ látàsùkò àwọn àlí rámọ̀ lọ́wọ́ ṣáà. Ẹlẹ́ẹ̀kẹta nínú àwọn ìṣẹ̀lẹ̀ tó lágbára tí mo fi mọ̀ pé Sheikh Adam, àníyàn tó dáa ni wọ́n ní. Ìjọ kan fẹ́ ṣe ọdún hijira, bàbá ní ká lọ sọ fún gbogbo àwọn mọ́ríkà sáwátà wà ní asana rọ́bìà, àwà ní rọ́bìà àgbà yà fẹ́ ṣe hijira. So bàbá ní kí wọ́n lọ sàwá àwa kọ̀ọ̀kan tá a ní gbìyànjú ní class pé ká lọ wá gbogbo bí tí hadith ní sọ̀rọ̀ hijira wà, ká lọ wá wa at least márùn márùn. So wọ́n wá kójọ, wọ́n select tàbí sọdún hijira. So èmi náà wá wà nù ẹni tí wọ́n ní kó máa wá hadith. So mo ti wá àwọn hadith tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ hijira, tó ń sọ̀rọ̀ ansor àbí muhajirun. Ìgbà tí bàbá set committee mẹ́ta ṣẹlẹ̀, tó bá ti rí hadith tiẹ̀ tó sopọ̀ mọ́, á kọ́kọ́ meet àwọn committee alákọ̀ọ́kọ́. Tó bá rí kà, tó dẹ̀ ní fàṣọ́hà dáadáa, tí ò mọ̀ pé sìn ní ṣìn, tó dẹ̀ ní fàṣọ́hà, abọ́sọ́dọ̀ àwọn committee ẹlẹ́ẹ̀kejì. So tó bá ti pass mẹ́, yọ́sẹ̀ wá lọ síwájú bàbá. Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá gbé wọn lọ wájú bàbá gan pé wọ́n yà ká kárí.
La ilaha illallah. La ilaha illallah.
Ìgbà tí ètò wa kàn mí tí wọ́n gbé mi lọ síwájú bàbá tó jẹ́ last ibi tí wọ́n ti approve ẹ̀ pátápátá. So mo wá ka hadith náà tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ hijra àti àwọn ansọ́rọ̀ àti muhajirun. Mo ṣe kà á tán báyìí, bàbá bá ní tó níbo ló ti rí hadith tó kà yìí?
La ilaha illallah.
So èyí tí màá fi dárúkọ ibi tí mo ti rí, wàá sọ fún bàbá pé ọ̀nà rẹ̀ jìn.
Ẹ sọ fún Sheikh Adam.
Mo fi ọlọ́ọ̀bà búra ẹ lọ bí Sheikh Daud Afa làwọn wà láyé, wọ́n wà ń bẹ̀, gbogbo wọn wà ń bẹ̀. Mudiru tòní náà, àwọn náà wà ń bẹ̀. Àwọn Sheikh Sazili, àwọn tí kú, Salati náà tí kú, gbogbo Sheikh Sidik Faruk, àwọn tí kú sọ̀rọ̀, àwọn náà wà ń bẹ̀, àti gbogbo àwọn àfáà tí à ń sọ pé àfáà kékeré ni wọ́n níjọ́ náà táwọn ti dàfáà àgbà lónìí tí wọ́n sì wà ní ọgbà.
Bàbá pọ̀ fa.
Gbogbo àwọn Sheikh Sulaiman Saruji, wọ́n wà ń bẹ̀, wọ́n kú wà láyé, ẹ lọ bí wọ́n. Sheikh Bashar Adangba, wọ́n wà ń bẹ̀. Ṣé wọ́n ní bẹ́ẹ̀ mi ṣe wá sọ yí pé ọ̀nà rẹ̀ jìn, èmi ò mọ̀ pé ọ̀rọ̀ tí mo sọ yẹn àdàfún yín kí ni ẹ bí Sheikh Abdullahi Salati nínú. Wọ́n ní wọ́n máa Yorùbá ọmọ wa ara rẹ̀, báwo ló ṣe máa sọ pé ọ̀nà hadith tí wọ́n rí jìn níwájú bàbá Sheikh Adam, àbọ̀ ọmọ wájú ẹni tó wà ní ìgbà wo? Wọ́n sá sọ gbogbo ẹ̀, wọ́n bínú. Bàbá jẹ́ kí wọ́n sọ gbogbo nǹkan tí wọ́n sọ tán. Bàbá ní Adùláyì, wọ́n ní náà ó tí ì lè bínú sọ ọ̀rọ̀ tí Dáúdà sọ yìí. Ọkà hadith àwa náà la ní kí wọ́n lọ wà wá, tó lọ wá hadith wa, òun náà wá wá tiẹ̀, ọ wá kà àwa níbo ló ti rí ọlọ́nà rẹ̀ jìn. Now, ṣé wọ́n mọ ibi tó ti ka hadith yẹn? Ṣé kó tún kà fún ọ? Wọ́n ní ara òun ti gbọ́. Ok, bàbá ní inú tíra wo ló wà?
La ilaha illallah. La ilaha illallah.
Kọ́ sọ tíra tí wọ́n bá wà, hadith ọmọ yìí kà yìí, sọ tíra tó bá wà. Ṣé Abdullahi Salati dákẹ́? Ah, olówó ọmọ oníṣẹ́ mi ò mọ ohun sọ òdodo. Bàbá ní ẹ̀ ọmọ lọ́nà rẹ̀ jìn, tí ọ̀nà rẹ̀ ò jìn báyìí?
Sheikh Adam.
La ilaha illallah.
Wàláì tàláì la ilaha illa huwa, wàláì ó ṣẹlẹ̀ ni. Bàbá ní tó ọyá sọ tíra tó wá wà mọ̀ wá dọ́wà nù bógíyàtù kulli mùsùlùmí. Bàbá ní tó eléyìí ẹ forúkọ eléyìí, eléyìí ọkàn eléyìí ṣe mọ̀ pé tó bá bọ́ sínú iwájú àwọn jàmáà àtàwọn àlejò tá a pè eléyìí ò ní eléyìí láyà.
Bàbá pọ̀ fa.
Allahu akbar.
Rahimahullah. Wàláì mẹ́ta tí mo lè sọnù lásìkò yìí, torí àsìkò yìí.
Ọlọ́run bá wa
Náà ziyara tí wọ́n wá tán ni Mufti Jakmal náà dídì wá wá tí wọ́n wá ṣe interview fún mi. So nínú interview yẹn, wọ́n ti upload ẹ̀, wọ́n dẹ̀ ti post ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn yẹn ti wo. Professor tó ti pè mí lẹ́yìn ìgbà tẹ́ post àwọn clips yẹn, wàláì wọ́n lọ bí mẹ́fà.
Èyí tá a wá sọ̀rọ̀ yẹn. Ah, professor.
Àwọn professor.
Allahu akbar.
Ṣé wá rí èyí tó wá pè mí tó yẹ pé mo ṣe bá sọ̀rọ̀ tán lẹ́yìn dé lónìí, mi ní dárúkọ ẹ̀, but ó ní University of Ibadan lòún wà. Ó wá sọ wípé Salafi lòun, wípé àwọn dẹ̀ hate Markaz gidigidi. Ó wá ní láti òní ìlọ òun ò ní hate Markaz mọ́, nítorí pé prógámù tí ó ní méjì lòun wò, ibi èyí tí ẹ Sheikh Jakmal ti ń sọ̀rọ̀, tí ẹ ń sọ wípé irú Sheikh Adam tí a bá gba Markaz kọjá, irú iṣẹ́ ńlá bàtàbàtà tí ó wà nílẹ̀ yìí, báwo ló ti ṣe wáyé? Òun náà wá ro làákàyè òun, òun rí i pé òdodo ọ̀rọ̀ ni.
La ilaha illallah. La ilaha illallah.
Ọwọ́ láti àwọn yunifásitì táwọn sọ pé àwọn ọmọ lọkọ project wa táwọn fi fún wọn doctor, kódà òun wà náà tó mọ supervise. Ó lóun ọ̀rẹ́ nìkankan tó kọ kankan rí tó wá kó pẹ́ẹ́nì tó fi kọ nǹkan ẹ̀ wá rí. Ọlọ́run bá ń gbọ́ òun rírí. Ó ní mo sì ń sọ̀rọ̀ pẹ̀lú evidences, pẹ̀lú àwọn evidences, pẹ̀lú àwọn evidences.
La ilaha illallah.
Ó ní mo wá sọ̀rọ̀ kan, mo sọ yí pé àwọn nǹkan tá a kọ́ ní Markaz ló help mi jù fún project tó fi ṣeé ṣe, and time tí ò sí púpọ̀ náà jẹ́ ṣàlàyé délẹ̀ níjọ́ náà lọ́hùn, torí pé ọ̀kan náà àwọn topic, subject kan kọ́ Markaz, ìgbà tí wọ́n Markaz subject tá à ń sọ 35.
Bàbá pọ̀ fa.
Àníjọ́ mi wà òní sọ fún wa pé òní láṣẹ ìdánwò.
À ń dé kíláàsì bá wọn lè ká bọ́ síta, wọ́n dẹ̀ set ìdánwò sójú bọ́ọ̀dù, ọ̀yà ká olùkọ́ bẹ̀rẹ̀ ìdánwò.
La ilaha illallah.
So ẹni tí bá ti máa ń ka tíra tẹ́lẹ̀ tó sì nígbìyànjú kò ní fail. Èmi ò fail rí. Mumtaz mo mú jáde àti dáadé àti tàwùjí.
Allahu akbar.
Now subject kan wá ń bẹ, ilmu mantik, ọwọ́ Americas wọn kọ́ wa Saudi, haram ni ní jamia wa.
Allahu
Gbogbo jamia Saudi wọ́n kọ́ mọ́tìkì. Tí o bá mọ mọ́tìkì, ẹ sọ fún mi, ẹ dákun, sọmọ kéwú.
Allahu akbar.
Kọ́ mọ kéwú, because Quran sọ àwọn àyà kan tó yẹ pé tí o bá mọ mọ́tìkì ò lè mọ kíní wí. Lápèjúwe, ibi tó lọ́n sọ pé wọ̀já àrọ̀bùkà wálé mọ̀lákù sọ́fà sọ́fà, ṣé bó ṣe wà bẹ̀ láti Ọlọ́run ó dé, yóò dé láti bo níbo ló dé sí? So wáwù tí wọ́n wà bẹ̀, wálé mọ̀láìkà màtó fún mọ̀láìkà wọ́n àtàwọn mọ̀láìkà wọ́n dé sọ́fà sọ́fà, wọ́n á tó sáfù níbo jẹ́ ìsọmọléèwé ọ̀dọ́ tó kún lọ́dà mọ̀láìkà yóò jọ yọ pé kankan wà tó ti parẹ́ bẹ̀ yẹn, wọ́n ti pa kankan láàrin between já àti rọ̀bùkà. So àwọn mẹ́tìkì wa, àwọn oníbàlágà wa tó àṣírí ẹ̀ fún wa wípé wọ́n ti pa amúrù rẹ̀ ń bẹ̀.
La ilaha illallah. La ilaha illallah.
Wọ̀já amúrù rọ̀bíkà lọ́wọ́ bẹ̀, àṣẹ Ọlọ́run ọba ni ó dé. Ọlọ́run wa pàṣẹ fún àmàlákà kí wọ́n tó lọ́dà àmàláìkà náà. Amúrù ní òsín bẹ̀ yìí, ní òsín àyà yìí.
Allahu akbar.
Ìgbà àtàfà àti ń kọ́ wa tẹ́fù ní jamia, 1 hour la fi fa àyà yìí ọkàn nígbà tí ń kọ́ wa, tí mo ń bá fà pé tukutu ní tú, nígbà tí ń sọ pé Ọlọ́run bọ́ wa dé yawmal qiyama wa ja'a Allah subhanahu wa ta'ala sayati yawmal qiyama.
La ilaha illallah.
Wọ́n ní kọ́ máa dé kárì. Mo ní mo ní ó dìde, mo kọ́kọ́ lo mọ́tìkì fún ṣàpẹ́nu mọ́tìkì á ní kìyà sí sọ pé á sọ̀rọ̀ àbọ̀, ọ̀rọ̀ tá a bá sọ, ìkejì tá a bá sọ, ọ̀rọ̀ tá a bá sọ ti wà nú ẹ̀ bọ̀ tá a lámọ́lẹ̀. Tá a bá ní Ibrahim yìí olórí burúkú ni, gbogbo ẹ̀ tó bá ti jẹ́ olórí burúkú ni òun láti bọ̀ tán. Kàtà sọ pé Ibrahim ò ní ní àtibọ̀tán bọ́ àsọ straight.
Allahu akbar.
Ó dẹ̀ wà ní Quran, la yastawi ashabu nar wa ashabu aljanna, ashabu aljannati humul faizun. Àwọn ọmọ náà kọ́ ọ dákẹ́. Wọ́n ló fi lákàyè rẹ̀ rò wípé kí ni dídùn khusran, kí ni dídùn bọ́ọ̀sù khusran? Ọ̀tọ́ lọ́wọ́ sọ bẹ́ẹ̀. Tó bá mọ mọ́tìkì, ó lè ráyà ìyànjú mọ́tìkì lọ́dẹ̀ ìyanjú ẹ̀.
Markaz ni àti
Mọ́kàsì dẹ̀ ní kọ́ wa lọ́kọ́ wa mọ́tìkì.
Tí ká dámú sí ṣe tíra lórí ẹ̀.
Ah. Sọ ẹ̀dá kùnrin tó mọ́tìkì, báwo ló sọ pé òun fẹ́ tún Kùránì? Òun ló ní mọ́tìkì haramu yìí. Sálàfí wà lè ṣàlàyé Kùránì káwá gbọ́ yé, because òun ló ti wọ́n ti sọ pé haramu ní ìlú mọ́tìkì.
Allahu akbar.
Nínú àwọn àǹfààní gẹ́gẹ́ bí question tẹ́ béèrè nípa pé Markaz, ah, wọ́n try púpọ̀ fún wa. Gbogbo àwọn tí wọ́n wá jáde Markaz yẹn, tí wọ́n á láǹfààní àti lọlẹ̀ Lárúbáwá, tí wọ́n wá dé, tí wọ́n ń takò bẹ̀yẹn, wọn ò lè láti bọ̀ tán dáadáa. Ọmọ àlè ni wọ́n.
Allahu akbar. Allahu akbar.
Ọmọ àlè sámú ni wọ́n.
Allahu akbar.
Kí náà fi jọ́ ọmọ àlè? Ọ̀dà ní sítẹ́mi ọ̀bá kọ tíra ẹ dákun, jábí àwọn ọmọ fẹ́ lọ, báwo ni kí bá ṣe fẹ́ rí tíra yìí?
La ilaha La ilaha illallah.
Ẹ dákun, nǹkan tí mo kọ síbẹ̀ sọ́mọ́ àbá Markaz náà kọ́ wa. Dedication yìí ni wọ́n rí tí wọ́n fi padà rí mi pé ọmọ Markaz lélẹ́yìí. Nígbà tó ń wá mi, tó ń rí mi, oṣù 6 Saudi fi ń wá mi.
La ilaha illallah.
Ṣé èmi ti kọ tíra 95, àbáṣá sì lọ́wọ́ ṣe wá sí alọ́ọ̀ṣẹ̀ lébùté mẹ́ta.
Tí o sáà ti lọ sí wá.
Àbáṣá sì lọ ṣe wá sí.
La ilaha illallah.
Tí àfa ń ya nígbà yẹn, ọmọ yẹn múra kéwù, múra sí kéwù, because oṣù 3 tá a jáde Markaz ni mo gbé tíra yìí jáde. So bàbá ń wárùn kan ikọ́ ṣẹlẹ̀, but bàtà kú tán lọ́wọ́ wáyé sẹ́wọ̀n pé 95 ni àwa ló yẹ kí bàbá ó ṣe ṣàádà tí bàbá jọ wípé ká repeat class kan sí Ọlọ́run.
Bàbá pọ̀ fa.
Gbogbo wa pátápátá, àwọn ìjà àṣẹdánwò. So àdẹ̀kúrò ní kíláàsì kan, wọ́n ní ká tuntun ọdún kankan sí wọn lọ́lọ́wọ́ fún àbúrákà sí gbogbo wa.
Allahu akbar.
Ajánẹ́sì Mudiru tó ní Sheikh Zakaria, mate mi ni, àjọjáde ní kíláàsì mi lọ́wọ́. Yes, Zakaria àti mú Sheikh Abdulmumin Ọ̀kín àti Ayélóyún tí ń kọrin.
Allahu akbar.
Mate mi ni wọ́n.
Allahu akbar.
Mọ́mìnì ní máa ń dìde tí ọkà kúrá tí wọ́n mọ̀ túlálà sínú kíláàsì fún wọn àti Sheikh Abdulkadiri. Ah, mo fẹ́ràn fìtínà nípa ìmọ̀ ni ó.
La ilaha illallah.
Náà nígbà tí mo wá kọ́ tán, kẹwàá àwọn àfáà bí níṣẹ́ Ádámù ṣe dáa làwọn àfáà Amẹ́ríkà sì náà dáa.
Allah.
Ṣe àgbégbà tí mo kọ́ tíra yìí tí mo wá lọ fi hàn àfáà ńlá wọn làwọn ní àwọn ọmọ yìí ṣe fẹ́ràn fìtínà báyìí. Èyí tí mo fọwọ́ kàn yẹn ni mo gbé lọ, wọ́n á lọ fi hàn Gàmọ́wí náà, mo fi hàn Sheikh Abdullahi Mukadam tán kọ́ wa ní Nahu àti Sọ́rfù. Wọ́n á ní kí ló wá fẹ́ ṣe báyìí? Mo ní mo fẹ́ tẹ̀ ní ẹ̀yẹ́ wò kí n tó tẹ̀, kí n máa kó àbùkù bá Mọ́ríkàsì, torí mo kọ́ tíra rí.
Allahu
Sheikh Adamu ni mò ń wò kí mo báwo bàbá yìí ṣe rí tíra kọ, torí jọ bàbá lè ta tíra bíi márùn fún wa nínú ọgbà. Wọ́n á wò pé bàbá ni mo fẹ́ jọ, mo fẹ́ mọ kọ̀ọ̀kan, mo fi ṣe eléyìí ní tẹ̀jìrìbá.
La ilaha illallah. La ilaha illallah.
So àwọn afá Amẹ́ríkà tó wá ṣe mítìrì rẹ̀, wọ́n wá ní kí Sheikh Daoud afa ńlá kọ́kọ́ tẹ̀kìrìzù ẹ̀, ẹ̀wọ̀n àwọn afá dáadáa, tẹ̀kìrìzù afa ńlá kọ̀rí. So wọ́n wá ní lẹ́nu fídíò táwọn wò, àwọn tí wọ́n clip méjì, èyí tí Sheikh Jakmal ti sọ̀rọ̀ yẹn wípé àti ọ̀rọ̀ tí mo sọ pé wọ́n sọ̀rọ̀ yẹn, ó wá jẹ́ káwọn onífẹ̀ẹ́ Markaz buhaya nípa pé ìgbìyànjú Markaz ló lapa báyìí, pé kéde tó ṣe eléyìí nìkan ìmọ̀ Markaz tó ṣe oríṣiríṣi kan, but àwọn Markaz pé wọ́n gbìyànjú púpọ̀, pé òun ti bẹ̀rẹ̀ sí nífẹ̀ẹ́ Markaz àti Mudiru.
La ilaha illallah.
Ó sọ bẹ́ẹ̀.
Alhamdulillah.
Ó sọ bẹ́ẹ̀.
Bàbá pọ̀ fa.
Nǹkan kan tó ṣẹlẹ̀ láàrin mi àti Mudiru náà nígbà tí mo wá náà gbà tí màá ṣàlàyé ẹ̀, tí bá sọ níta, àwọn náà ti mọ rántí tó bá ń wo ètò yìí. Ṣe rí Mudiru wà ní nínú àwọn àfáà tí Sheikh Adamu yàn pé kọ́ máa kọ́ wa. Àwọn náà wá ń kọ́ wa ní alifalaku wà nujum.
Allahu akbar.
Alifalaku wà nujum ni Mudiru ń kọ́ wa. Ṣe wá rí Mudiru, ah, ọ̀nà wọn jẹ́.
Allahu akbar.
Àní tíra tí bàbá gbé kalẹ̀ rí kọ́ máa fi kọ́ wa. Sẹ́ni tó bá wọlé, wọ́n máa wá lọ́nú àwọn tíra tó jìn, kò tí ì sọ pé ọ̀tá yọ bírèèni àwọn ọmọ kíláàsì débi pé àwọn ọmọ kíláàsì ò ní ọ̀pọ̀lọpọ̀ wà nígbà kan tó ń sọ yé mọ́. Ìdí tẹ́mi ṣe ń gbọ́ wọn yé kọ̀ọ̀kan ni pé èmi fẹ́ràn fìtínà. Sẹ́ gbogbo tíra pẹlẹbẹ tí bàbá kọ òun, èmi wà lọ ra àwọn tíra ńláńlá tí ń sọ̀rọ̀ nípa àwọn kan tí bàbá kọ. Tí.
Bàbá sọ pé kankan pín sọ́nà mẹ́ta, tó bá di ní exam tí n bá ń kọ, èmi lè ní ọ̀nà méje ló pín sí, màá kọ́ kàti bàbá, màá sọ mẹ́rin mi tí mo rí tíra mi níta. Àwọn tó bá ń máàkì pépà pé wọ́n mọ̀ yìí bó ló ti rí eléyìí. Ṣé wàá rí Sheikh Abdullahi Sọláti, àwọn ń kọ́ wa ní hadith nígbà táwọn arọ́bí àṣẹ ṣáàtì ní kọ́ wa ní Burda.
La ilaha illallah. La ilaha illallah.
Tó bá táwọn àwọn tàwùjí mùdírù tó ní náà ní kọ́ máa kọ́ wa ní alifalak wa nujum. Ṣé wàá rí tí wọ́n bá ti wá kọ́ wa tó bá jáde, àwọn ọmọ kíláàsì wa máa sọ̀rọ̀ wọn lẹ́yìn pé kí ni ọmọ yìí tẹ́, kí ni àfáà yìí ṣe, gbogbo kẹtí sọ̀rọ̀ àbá àgbọ́yé lẹ́yìn tíra tí bàbá rẹ̀ ní kọ́ máa kọ́ wa kì í sí wò. Tó bá dàsìkò dánwò nísìn, wọ́n sì sẹ́ẹ̀tì dánwò àwọn àfẹ́lì.
La ilaha illallah.
Àwọn ọmọ mọ́ká.
Àwọn kíláàsì yẹ wọ́n máa sọ̀rọ̀ wọn lẹ́yìn.
La ilaha.
Èmi sì nígbàkejì.
Ìgbà pé mùdírù ti gbé wọn lọ lẹ́bù.
Ah! Mùdírù mọ kéwú bu háyà ni wọn wàláhì súnmọ́ gíláàsì láìláì wọn.
La ilaha illallah.
Wọn sì ṣe mùnáfìkì, wọn mọ̀rọ̀ lọ́rọ̀ sọ lẹ́yìn lè rí wọn káwọn fà kan mọ́ríkàsì kójọ àwọn kójọ kọ́ máa sọ̀rọ̀ kẹ́ bá mùdírù bẹ̀.
Bàbá pọ̀ fa.
Allahu akbar.
Ìyẹn jẹ́ẹ́jẹ́ ni wọ́n. Ṣé wọ́n rí níjọ́ kan wọ́n wá dé, wọ́n ṣàlàyé oòrùn bí pé àwọn shumus pé ṣàmùsẹ̀ ọ̀kankan ló wà, òṣùpá ó gba ìmọ́lẹ̀ lára oòrùn, dàwáránù àrùn. Wọ́n ṣàlàyé bí a ṣe ń rí àárọ̀ àtọ̀sán àti pé yíyí òṣùpá ní bí ọ̀sán àtalẹ́. So dàwáránù kọ́mọ́rù ní bí ọdún tá a fi ń rí àwọn fùsùlù mẹ́rẹ̀ẹ̀rin. Wọ́n sàn wọ́n tún wọnú àwọn nǹkan míì lọ tí ò sínú tíra bàbá wọn tí wọ́n kọ kalẹ̀ yìí. Ṣé wọ́n ní bó ṣe jáde tán jọ̀rọ̀ lọ́hùn, àwọn ọmọ kíláàsì wa wọ́n sàn ń pé kí ni gbogbo nísìnyí àní tíra bàbá kọ́ mọ tíra bàbá ìgan ni kọ́ mọ kà. Ṣé wọ́n ní wọ́n á déjọ́ kan, wọ́n fẹ́ kọ́ wa ní Al-Falaq wa Nujum. Mo bá nawọ́, wọ́n ní kí ló fẹ́ sọ. Èmi ti máa ń ka tíra fún wọn lọ́pọ̀lọpọ̀ gbà, wọ́n máa kà, wọ́n máa tú, wọ́n máa ṣàlàyé. So wọ́n ní kí ló fẹ́ sọ. Mo ní ọ̀rọ̀ kan, mo ní tẹ́rì a máa sọ̀rọ̀ yín lẹ́yìn ní kíláàsì. Ọ̀rọ̀ tá a sì máa ń sọ ni pé tíra tí bàbá yín kọ gangan pé kẹ́ máa kọ́ wa. Wọ́n lè mi ò bẹ̀rù dánwò, àmọ́ àwọn ọmọ ìyá mi tó wà lẹ́yìn torí kíláàsì yẹn iwájú ni mo ń jókòó.
La ilaha illallah.
Wọ́n lọ Ọlọ́run bá sọ lójú wọn.
La ilaha illallah.
Mo ní tá a bá ti jáde tán làwọn ọmọ kíláàsì yìí wọ́n máa ń bú yín. Èmi wá máa sọ pé ìdí tẹ́ ẹ fi èmi bá wọn dá sí wa, mo máa sọ fún pé ẹ̀ sì já sọ lójú wọn. Wọ́n ní à tó bá ti láyà ẹ̀. Mo ní ẹ má wọrí, èmi ò sọ. So mo wá ní kí ni nǹkan tó ń tíra àti sọ gan. Mo wá ní pé tíra tí bàbá ṣe gangan yẹn, tẹ́ bá ti dé òun ni kẹ́ máa kọ́ wa.
La ilaha illallah.
Wọ́n sọ fẹ́ máa kọ́ mi ní iṣẹ́ tí wọ́n ní kí n máa ṣe ni. Wọ́n kàn bínú ju tíra tó bá ní wọ́n kàn gbà tíra lọ́wọ́ ẹnìkan. Wọ́n bá bínú sọnù, wọ́n bá bínú jáde, wọ́n bá lọ. Nígbà tí wọ́n lọ, kò ju bí ìṣẹ́jú 10 lọ, wọ àfa Amẹ́ríkà tí wọ́n bẹ̀ tó bí 12, wọ́n bá dé, wọ́n bá wọnú kíláàsì.
Bàbá pọ̀ fa.
Ṣe Dàúdù àfa ńlá oníṣẹ́ fẹ́ ṣe àlùbáríkà báyìí, ẹ̀yọ́ ọmọ yìí, ẹ̀ ń bú àfa yìí, ẹ̀ ń bú ọmọ àfa yìí, ẹ̀ ń yájú sí ẹ̀ tí ká Ádámù ní kọ́ máa kọ́ yín kéwú. Kálukú sáà ṣùgbọ́n tí wọ́n sọ gbọ̀rọ̀ tán, wọ́n bá níta lọ́lọ́rọ̀. So mo bá dìde, gbogbo wọn bẹ̀rù, wọn lè sọ kankan. Mo bá dìde, mo bá ní tó ṣẹlẹ̀ ni pé kì í ṣe pé bọ́yá abú wọn, àmọ́ àwọn ọmọ kíláàsì wà yìí, àwọn náà máa ń sọ̀rọ̀ wọn lẹ́yìn tí wọ́n bá ti lọ tán. Mo ní nísìn, mo ní ẹ̀yìn ìyẹn Sheikh Daud, mo bá wuyẹ, mo ní tíra tí wọ́n ní kẹ́ máa fi kọ́ wa ní tafsir, ẹ ti fẹ́ parí ẹ̀. Èyí máa tún sọ tí kálukú ṣe. Sheikh Yunus, mo lẹ́ ti fẹ́ parí ilmu nafs náà ní ẹ máa kọ́ wa. Sheikh Bashar òun ní kọ́ wa ní alislam fi Nàìjíríà. Mo ní gbogbo ẹ̀ láti fẹ́ parí, but alifalak wa nujum kò tí ì ju bí ewé 2 sí 3 lọ. So fọ́sùlù yìí sì parí lọ yìí.
Àwọn gbé wa lọ, àwọn gbé wa lọ bùnmí.
Bẹ́ẹ̀ ni wọ́n máa ń gbé wa lọ àwọn ibìkan tó yẹ pé ó jìnnà sí làákàyè. So mo ní àwọn ọmọ yìí wá máa ń sọ, mo dẹ̀ sọ fún wọn pé ṣé ká sọ lójú wọn. So ni àṣìdá ọ̀rọ̀ yẹn lẹ̀, èmi dé, ìwọ nìkan ló ní àyà láti sọ. Mo ní àná kí nǹkan tí wọ́n ń sọ lẹ́yìn kọ́ máa dàbí pé ajẹ́ mùnáfíkì.
La ilaha illallah. La ilaha illallah.
So wọ́n yẹ bọ́ síta, káfọ́ ewu wálẹ̀, kákúnlẹ̀ sínú òrùn. So bàtọ́ wá tó bí ìṣẹ́jú 10 sí 15 minutes, wọ́n sà wá padà ní káwọ kíláàsì. So wọ́n sà dáríjì wá. So mùdírù náà lẹ́yìn tí àwọn padà wá wá, wọ́n á continue. So wọ́n á bẹ̀ sí kàtírà yẹn. Ṣé mọ̀ pé àǹfààní tí mùdírù fẹ́ ká jẹ kó mọ̀ já sí pé tíra tí bàbá nìkan kọ ní àníyàn wọn, irú ẹ̀ náà ni wọ́n máa ń ṣe nù tẹ̀síìrì tẹ gbogbo àwọn tẹ̀síìrì nù àwẹ̀ ẹ̀rí pé wọ́n gbé àwọn èèyàn jìnnà.
La ilaha illallah.
Bẹ́ẹ̀ni. Allahu akbar.
Yàn dáadáa ni wọ́n.
Allahu akbar.
Yàn dáadáa ni wọ́n, wọ́n sì láwọ́ káàkiri dúró lójú kan. Mùdírù mọ̀ kéwú.
Bàbá pọ̀ fa.
Allahu akbar.
Wọ́n mọ̀ kéwú.